Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ọba Olúwo ó mọ̀ tún gba bòmíì yọ, ó gba bòmíì yọ o. Àṣé àwọn ẹgbẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n jáwé gbélé ẹ̀ lé ọba Olúwo lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ibi tó Lúwo fojú sí báyìí, ọ̀nà ò gbabẹ̀ lọ. Wọ́n láwọn lọ́balọ́ba, ẹgbẹ́ àwọn lọ́balọ́ba, wọ́n jáwé gbélé ẹ̀ lólúwo lọ́wọ́. Ṣùgbọ́n kí wá ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́? Ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá, bàbá yẹn tú oríṣiríṣi nǹkan nípa ọ̀rọ̀ ọba Olúwo. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ láìpẹ́ yìí làwọn èèyàn kan nílùú Ìwó ni wọ́n jáde ta tí wọ́n ń pariwo wípé àwọn Fúlàní kó màlúù jẹ oko àwọn. Ṣùgbọ́n kí wàá ní ìgbésẹ̀ táwọn lọ́balọ́ba ń gbé? Ẹ kàn tí ẹ̀já bira wa léèrè. Àwọn afọbajẹ ìlú Ìwó, ẹ̀yin èèyàn, àwọn afọbajẹ ìlú Ìwó, sẹ́rù ní ń bà wọ́n ni? Àwọn àgbààgbà ìlú Ìwó, sẹ́rù ní ń bà wọ́n ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ibo lọ̀rọ̀ ọba Olúwo dé dúró? Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú pé ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá, wọ́n ní àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n jáwé gbélé ẹ̀ lé Olúwo lọ́wọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́, kí làwọn nǹkan míì tó Olúwo tó ń ṣe? Ọ̀rọ̀ yẹn kò ṣeé dákẹ́ wò mọ́. Ṣùgbọ́n èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Mo gbé òṣùbà káre fún bàbá yìí fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Wọ́n tú oríṣiríṣi àwọn nǹkan, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọba Olúwo. Wọ́n mẹ́nu kan ọ̀rọ̀ Ọ̀jájá, bàbá Ọọ̀ni Ifẹ̀. Bákan náà, gómìnà Ṣèyí Mákindé àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ní kólóyè Sunday Igboho pé à kó mọ̀ yíṣù wípé káwọn Fúlàní dáràndáràn kí wọ́n fi gbó ilẹ̀ Yorùbá lẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ni bàbá yìí address. Torí ẹ̀ kò ṣeé mọ́ wò ni fún gbogbo àwọn ọmọ Yorùbá. Bẹ́yìn bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi pín, ẹ jẹ́ ó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá. Torí bí tọ́rọ̀ dé dúró bó báyìí, kò ṣeé wò mọ́. Ìgbésẹ̀ tó lágbára ó gbọ́dọ̀ wáyé. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, á débi à ń lọ, á borí ọ̀tá dandan ni lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ dá yín lágara, ẹ jẹ́ kí n gbé fẹ́ràn yẹn wọlé kí àlàyé tí mò ń ṣe gangan kó lè yé ẹ̀yin èèyàn wa. Ó rèé.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wà ńlẹ̀ tí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní kí Olúwo kó lọ rọ́kúnlé náà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba yìí sọ̀rọ̀ yìí, wọ́n rò pé Olúwo ò fi bẹ́ẹ̀ yà sọ̀rọ̀ náà. Àwọn àgbààgbà tó dẹ̀ kan ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn wọn ò tí lẹ́yìn. Ṣùgbọ́n mi rò pé Olúwo lọ sí ìpàdé àwọn lọ́balọ́ba tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun bí mo ṣe rò ó, torí pé tẹ́yìn náà bá ṣàkíyèsí àwọn òde lọ́balọ́ba lọ́balọ́ba tó Olúwo máa ń fi bẹ́ẹ̀ farahàn nígbà kan, ó dínkù. Kó tó wá di pé ọ̀rọ̀ tí Hajj wọ̀ àti àwọn ọ̀rọ̀ àbùkù tí ó ti ẹ̀yìn Hajj tí Olúwo lọ jáde àti àwọn ìmọ̀ràn tí àwọn èèyàn gba Olúwo tí àwọn èsì tó ń tẹ̀yìn ẹ̀ jáde ò dáa. Tẹ bá rántí, mo sọnù àwọn ìfọ̀rọ̀wọ́rọ̀ wa kan pé Mọ́kà tí Olúwo lọ kì í ṣẹ̀ṣẹ̀, èèyàn lè yan nǹkan tó bá wùn. Ó ṣí orí lẹ̀, ìyẹn kì í, ìyẹn a ti mọ̀ pé ẹni tó bá ń jẹ́ èèwọ̀, èèwọ̀ kì í yára pààyàn, ṣùgbọ́n èèwọ̀ máa ń padà pọ́nyàn lójú. Mo dẹ̀ tún sọ nínú àwọn ìfọ̀rọ̀wọ́ kan pé wọ́n ní Olúwo wọ́n pè síbi àpèjẹ ní Saudi, ìyẹn náà kì í ṣẹ̀ṣẹ̀, èèyàn lè lọ bí àpèjẹ kó jẹun kó dẹ̀ kúrò ńbẹ̀, kó kàn ṣọ́ ẹnu ẹ̀ ni, kó mọ ohun tí kó má jẹ́ kí oúnjẹ tó òun jẹ kó tàtàkùtà níkùn òun débi tó òun máa sọ̀sọ́kúsọ àbí tó òun máa fọ̀fọ̀kúfọ̀. Àwọn ọ̀rọ̀ yẹn wà nú àwọn ọ̀rọ̀ tí mo sọ kọjá. Ṣùgbọ́n lórí ìgbésẹ̀ tuntun tí bàbá wa Satguru Maharaj sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ yẹn kan àwọn afọbajẹ ìlú Ìwó gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ọ̀rọ̀ yẹn kan àwọn ìwàrẹ̀fà ìlú Ìwó gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn àgbà àjòyè ìlú Ìwó tó mọ nǹkan tó ń ṣe, ọ̀rọ̀ yẹn kàn wọ́n. Àwọn tó wá jẹ́ ọmọ ìlú tí ọ̀rọ̀ yé wọn wípé tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà, ọ̀rọ̀ yẹn kàn wọ́n. Àti pé tí àwọn tí mo dárúkọ yìí, ọ̀rọ̀ yẹn ò tún wá kàn wọ́n tó ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ nítorí àwọn ìwà àṣemáṣe Olúwo. Ẹ rántí pé wọ́n sọ̀rọ̀ pé Olúwo gbá ọba aláyé kan létí nígbà náà.
Ọba ìlú Ọ̀gbàgbà.
Now Olúwo, tẹ bá rántí nínú àwọn èsì tó fi nígbà yẹn ni wípé ìlú yẹn wà lábẹ́ àṣẹ àwọn, ìlú yẹn wà lábẹ́ àṣẹ Ìwó. Bọ́n ṣe gbé ọ̀pá àṣẹ fún Olúwo, bẹ́ẹ̀ náà níjọba gbé ọ̀pá àṣẹ fún ọba aláyé tá à ń wí. Orò tí wọ́n fi yan Olúwo gẹ́gẹ́ bí ọba, orò yẹn náà fi yan ọba tá à ń wí gẹ́gẹ́ bí ọba. Ayé ìgbà kan tólúwo bá ń sọ pé ayé dayé ọ̀làjú, definitely ayé ọ̀làjú yẹn náà tàn lórí àwọn ọba aláyé tá à ń wí tán fọ́ sí jurisdiction Olúwo yìí, ọ̀làjú yẹn tàn lórí wọn. Ìbáwí wọn kò sí lọ́wọ́ Olúwo. Ṣe mọ̀ pé tọmọ bá dàgbà débì kan, ó máa ń kọjá ìbáwí lọ́dọ̀ àwọn òbí ẹ̀, ẹ kàn máa gbà nímọ̀ràn ni. Kéèyàn wá mú ọmọ 50 years old kó wá nítorí pé òun lòbí ẹ̀ kó wá ṣẹ̀, kéèyàn wá lọ yọ ẹgbàá tì.
Ọmọ 20 ọdún gan ọ̀sẹ̀ náà.
Kéèyàn wá bẹ̀rẹ̀ sí kó gbà tì fún.
Lásìkò táwa yìí.
Olótú, ẹ ti rí i pé ẹni tó bá wúrú wà bẹ́ẹ̀, ìwà ẹni tí ò ní làákàyè tó jìnnà, làákàyè jìnnà sẹ́ni yẹn, bẹ́ẹ̀ ni pé ẹni yẹn ó ń fi ọlá tàbí ipá jiyọ̀. Now ọba aláyé òdẹ̀ ń wúrú wà bẹ́ẹ̀, torí ìdí tí ò ní jẹ́ kó ọba aláyé wúrú wà bẹ́ẹ̀ ni wípé ṣe mọ̀ pé ọba aláyé máa ń lẹ́kọ̀ọ́. Ara àwọn ẹ̀kọ́ tí wọ́n máa ń kọ́ ọba aláyé ń pèbí ni wípé ìjọ tó ti wọ pèbí, ó ti di ẹni ọ̀wọ̀, ọwọ́ ẹ̀ ò ṣe é ṣí sókè sẹ́nikẹ́ni, ọ̀rọ̀ tó máa sọ gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹ̀kọ́. Kì í ṣe pé kọ́ba aláyé kàn sọ̀rọ̀ gbà o, kì í ṣe pé kọ́ba aláyé tó bá ń sọ̀rọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́ba aláyé máa ń dá sí. Tọ́ba aláyé bá máa fèsì ọ̀rọ̀, ọba aláyé kì í fọ̀fọ̀kúfọ̀. Àwọn nǹkan yẹn ni Olúwo ò ní. Ṣóyé Olúwo ò láwọn àṣà yẹn. Àwọn àṣà tí kábíyèsí Olúwo gbé wọ̀ bí àṣà àjòjì ni àwọn àṣà yẹn jọ. Now tí a bá dẹ̀ wo ẹ̀sìn mùsùlùmí tí kábíyèsí Olúwo tí wọ́n sọ fún wa pé àwọn gbèrú yìí, kò sẹ́ni tó tako ẹ̀sìn wọn. Ẹ̀sìn tí àwọn èèyàn ò dẹ̀ tako yìí, káwọn náà jọ kọ́ má fi ẹ̀sìn tí ẹ̀sìn táwọn gbà yẹn tó fẹ́ ṣe yẹn, kọ́ má fi ní àwọn ẹlẹ́sìn àbáláyé àbí tán bálẹ̀, kọ́ má fi ní wọ́n lára. Olótú, ṣe mọ̀ wípé Olúwo nìkan kọ́ ló lọ sáàjì ta lọ́dún yìí? Àwọn ọba tí mo rí lókè Ògùn, ọba kọ́ṣẹ́ lọ kí Jímọ̀ Àbọ̀dé mọ́kà ẹ̀ ní Jímọ̀ tá a ṣe kọjá lọ́sẹ̀ tó kọjá ni o, tí àwọn ọba òkè Ògùn lọ bá láti lọ bá kí Jímọ̀ papọ̀. Kí ọba yẹn wá bó ṣe lọ sí àjì yẹn sìn, ṣe mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ kó lọ. Bó ṣe dé yẹn, bó ṣe wà ní Saudi yẹn, kó wá sí orílẹ̀, ṣe rò pé báwọn ìlú ẹ̀ ṣe pọn lé yẹn, wọ́n máa pọn lébẹ̀? Òun ni mo ṣe sọ fún Ìgèdègbè wípé gbogbo ohun tó Olúwo lọ ṣe ní àjì pátápátá, gbogbo èyí tí ó ṣe ń bì tẹ́lẹ̀ preamble ni. Olúwo lọ perfect documentation pé òun fẹ́ di emirate ọba ni. Mo maintain ọ̀rọ̀ yẹn in everywhere, kò kì í ṣe ọ̀rọ̀ tá a máa sọ tá a máa kó jẹ. Àwọn tí wọ́n wá ń sọ pé ọba Saudi ni ó invite Olúwo, Olúwo lọ jẹun pẹ̀lú ọba Saudi, olótù, irọ́ ló wà ń bẹ̀. Tí ọba Saudi bá máa jáde, ó ní iye entourage tó máa ń jáde pẹ̀lú ẹ̀. Tó bá máa fi ìlú Saudi nìkan sílẹ̀, lẹ́yìn plane tiẹ̀ tó jẹ́ plane ọba, plane mẹ́fà míì máa tẹ̀lé tó máa kó àwọn entourage. Ìlú bí tó bá dẹ̀ máa dé sí, seven star hotel tó bá wà ń lù yẹn, wọ́n máa empty ẹ̀ ni.
Àkọsílẹ̀ dẹ̀ fi hàn wá wípé oúnjẹ alẹ́ ọjọ́ kan ṣoṣo tó fi ṣe dínà fún ọba Saudi ó lé ní $2 million. Mo rò pé ẹ̀ ń di ọ̀rọ̀ yìí. Torí àwọn aláhesọ tí wọ́n nǹkan pass wrong information sí wa ni mo ṣe ń ṣe àlàyé yìí o, pé ọba Saudi ni Olúwo lọ bá jẹun papọ̀. Olótù, irọ́ ló wà ńbẹ̀. Ó dà, kò sí ọmọ ọba Saudi níbi tán ti jẹun yẹn. Dining tó máa ń set fún ọba Saudi tàbí ọmọ ẹ̀ àbí èèyàn tó bá jẹ́ ẹbí wọn, value ẹ̀ nìkan ṣo ó lé ní US$500,000, nítorí pé gbogbo nǹkan tó máa fi jókòó gold ni. Mo rò gbọ́dọ̀ yẹn yé yín. Now, nígbà táwọn tẹ bá wo ibi tó ti jẹun yẹn dáadáa, ẹ rí pé normal dining ni. So ìyẹn láàrin ibẹ̀ yẹn dóònà, kò sẹ́ni tí kì í pe ọmọ ẹ̀ ní jagun. So àwọn tó ń sọ̀rọ̀, wọ́n fi ń kún ọ̀rọ̀ wọn nítorí pé kó lè ní wéètì ni. Láì ṣe gbogbo orú nǹkan báyìí, Olúwo lè jáde kí ìjáde ẹ̀ kó ní wéètì tó bá tọ́ bọ́n ṣe ń tọ́. Tẹ bá wò pé lẹ́yìn, tẹ bá rí lẹ́yìn ìgbà tí Olúwo dé yìí, Olúwo ti lọ visit àwọn emirate ọba kan náà. Wọn ò welcome ẹ̀bí ọba aládé, wọ́n welcome ẹ̀bí ọba oníláwàní ni. And ìmọ̀ràn mi sí àwọn àgbààgbà àfáàlẹ̀ Yorùbá, kàn yé promote ẹ̀sìn Islam against ẹ̀sìn ti àbáláyé, kàn jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe rí ojú ọ̀run tẹ́ ẹ̀ ń wòye, Olúwo àbí olótù, ó tó ẹyẹ fò láì fapá kanra wọn, àbí owó dẹ̀ kí fowó lọ́rùn. Now, níbẹ̀ yẹn, mo fẹ́ mú ẹnu bà àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ nílùú Ìwó lẹ́nujọ́ mẹ́ta yìí, ní ti àwọn Fúlàní tó ń kó màálù jẹ oko. Kí àwọn agbófinró ìlú Ìwó, látòrí ọlọ́pàá, kí náà ti ń pè àwọn vigilante, Àmọ̀tẹ́kùn, civil defence, tí wọ́n bá ń fi ẹjọ́ ṣègbè, tí ogun bá jẹ lọ, ọgbọ́n máa padà jẹ bọ̀. Tí àwọn Fúlàní àti Yorùbá, tí Fúlàní bá kó màálù lọ jẹ oko Yorùbá, tó wá pé ọlọ́pàá, tọ́lọ́pàá wá ń ṣègbè sẹ́yìn Fúlàní, ṣe mọ̀ wípé kì í ṣẹjọ́ àwọn ọlọ́pàá? Tí ẹni tó nílùú ti sọ láti lẹ̀ wípé tí gbogbo Yorùbá bá sọ pé àwọn ò fẹ́ Fúlàní, kí Fúlàní máa kẹ́rù wọn kan máa bọ̀ níwò, ìwà gba gbogbo wọn. Olótú, ẹ ó wá kù sọ́wọ́ àwọn Ìwó tán, àwọn tó ń pariwo lórí social media pé Fúlàní wá jẹ oko àwọn, ó kù sọ́wọ́ wọn. Ẹlẹ́rù wọn ló máa gbé níbi tó gbé wúwo káwọn ẹgbẹ́ míì ilẹ̀ Yorùbá tó bá wọn dá sí. Ṣé mọ̀ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó sọ̀rọ̀ láti ìlú ọba láàrin oṣù tá a wà yìí pé kí àwọn Fúlàní tó farasin sínú igbó ọba ní Òkè Ògùn pé kán jáde kúrò ńbẹ̀, kán máa lọ ìlú wọn, tí ìjọba ìpè ará agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, spokesman wọn, tó sọ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ò ní àṣẹ yẹn, ìjọba ló nírú àṣẹ bẹ́ẹ̀. Òótọ́ ni. Èyí tí wọ́n tún fi kún ni wípé olóyè nínú ìròyìn yẹn, wọ́n ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ pé àwọn ọba aláyé tó bá mọ̀ pé Fúlàní yọ wọ́n lẹ́nu ní agbègbè wọn, kọ́ pé òun. Ṣe rí ìmọ̀ràn yẹn lọ síbí kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ wípé kó lè dá òun ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló ń ṣe. Ẹ̀kejì ni wípé kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni interview tó bá ń grant sí, kó kọ́kọ́ máa ṣọ́ nǹkan tí ó bá sọ, kóun náà ní extra copy interview ẹ̀, nítorí pé àwọn tó ń gba ọ̀rọ̀ lẹ́nu èèyàn púpọ̀ wọn, àwọn náà ń ṣiṣẹ́ fún àwọn kan tó yẹ pé ọ̀tọ̀ nìkan téèyàn máa sọ, àwọn nǹkan téèyàn máa padà wá gbọ́.
Ìgbọ́kúgbọ́ ni ìmọ̀ràn nìyẹn. Then kí náà ti ń pè ọ̀rọ̀ yẹn ò ṣeé fi ránṣẹ́ bí ẹni tí ó ní ọ̀rọ̀ fúnra rẹ̀ tí ò bá wà nídìí àṣẹ pé àárín ìlú ilẹ̀ Yorùbá ló wà, ojú mẹ́wàá kò lè jọ ojú ẹni. Ìyẹn ni ti olóyè Sunday Adéyẹmọ. Ká wá padà síbi tá a ti ń bọ̀, ibi tí bàbá Satguru Maharaj lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. A fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kán gba ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ṣe rí tí a bá ṣe àtúnṣe àwọn nǹkan kan, wọ́n sọ fún pé tí Yorùbá bá ní ìṣòro pẹ̀lú àwọn ẹ̀yà Fúlàní tá à ń wí, a lè rátìlẹ́yìn kankan gbà láti wo, kò sí àtìlẹ́yìn kankan tá a lè rí gbà. Then kí àwọn ará Ìwó tí Fúlàní bá jẹ oko wọn kán mọ̀ wípé àwọn ò lè rí àtìlẹ́yìn tó gbópọn gbà láti àwọn látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá, nítorí pé tá a bá sọ pé a fẹ́ ṣe àtìlẹ́yìn kan fún wọn, ẹni tó nílùú fúnra rẹ̀ ti gba àwọn èèyàn yìí lálejò. Ṣẹlẹ̀ mọ̀ wípé Yorùbá sọ pé onílé ló máa ṣe lé alágbòrè, ìgbórè pàápàá àwo ni. Ṣe mọ̀ pé tí ẹni tó nílé bá sọ pé nǹkan tó òun fẹ́ bẹ́ẹ̀ ni, ó ṣòro fàlejò kó tó wá sọ pé òun ẹrú nǹkan bẹ́ẹ̀ kò tẹ́ kò dá àwọn ò gbà á.
Bẹ́ẹ̀.
So tí àwọn tó jẹ́ ọmọ Ìwó tí nǹkan tó máa sọ pé àwọn ọ̀ríjínà Ìwó ni mò ń sọ o, àwọn tó jẹ́ ọmọ Ìwó gangan tó bá takò pé àwọn ò fẹ́ kíní yìí, àwọn náà ní ẹrù wọ́n ti gbé níbi tó gbé wúwo, àwa tá jẹ́ ẹgbẹ́ ilẹ̀ Yorùbá àwa bá wọn tẹ́wọ́ gbà. Mo rò pé yé yín.
Àgbọ́yé.
Kí gómìnà Adémọ́lá Adélékè kó gba lẹ́tà yẹn yẹ̀ wò, kí àwọn tọ́rọ̀ dẹ̀ kan yìí kó gbégbèsè lé lórí, ìyẹn á lè correct kábíyèsí ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú Olúwo, nítorí pé ó lè má yé kábíyèsí pé ìgbésẹ̀ táwọn ń gbé ò dáa. Àwọn kan dẹ̀ lè máa ṣe onígbọ̀wọ́ kínní yẹn, ṣùgbọ́n tídìí bá bàjẹ́ tán tó nídìí ló máa da o. Olótùú ń ti máa sọ lórí ibẹ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n à ń retí èsì láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìgbìmọ̀ ọba nípínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìgbìmọ̀ afọbajẹ nípínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìwàrẹ̀fà ìlú Ìwó. Tí wọ́n bá wá gbègbèsẹ̀ ẹ bàbá ní ó máa yá níbù tó bá yá lóro ẹ ó kù sọ́wọ́ wọn, kò jù bẹ́ẹ̀ lọ Olúwo, ẹ kò jù bẹ́ẹ̀ lọ olótùú.
Ẹ̀sùn, ẹ̀sùn, ẹ̀sùn.
Ṣe rí ìgbésẹ̀ kejì nkejì tá a máa sọ̀rọ̀ lé lórí. Mo ṣe alábàápàdé fọ́nrán kan, kì í jẹ́ ṣe fọ́nrán, àpilẹ̀kọ ni, lórí ìgbà tí kábíyèsí bàbá wa àrólé Oòduà olórí aládé tán lọ sí ìlú Ìbàdàn nígbà tí wọ́n fi Olúbàdàn jẹ yìí. Ẹni yẹn kọ àkọlé yẹn, wọ́n kọ wọ́n sẹ̀ǹdẹ̀ sí mi pé nígbà tí à ń jẹ àwọn èèyàn nílùú lásìkò yìí tí kábíyèsí wa to mọ́tò tán wá ń fẹlá tán ṣe gbogbo ẹ̀. Ṣe rí àkọ́kọ́ Ọ̀ọ̀nìrìṣà kọjá pé kakàn jáde ṣá. Mo rò pé yé yín.
Àgbọ́yé.
Ó kọjá pé kakàn jáde ṣá. Àwọn ọba tó jẹ́ pé lábẹ́ yíyàn yíya adé fún wọn la ya adé fún wọn, wọ́n ń fẹlá, ẹnìkankan ò bá wọn wí. Jíjáde bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, èmi rò pé ó yẹ kí ẹ́ńtọ́rà tó yẹ kó tẹ̀lé wọn lọ sí Ìbàdàn jọ yẹn kó pọ̀ ju nǹkan tèmi rí yẹn lọ. Tí àwọn èèyàn bá wá ń fi ìjáde wọn sọ wípé ìyà ń jẹ àwọn èèyàn lù ú, àkọ́kọ́ ìgbésẹ̀ tó yẹ kí kábíyèsí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà gbé gẹ́gẹ́ bí bàbá wọn ti gbé, kí àwọn ọba aláyé tó kù kán fi ìgbésẹ̀ tí wọ́n yẹ kán fi ṣe àríkọ́gbọ́n. Àìtí rí ọba aládé kankan lẹ́yìn ìgbà táwọn ṣe ètò tán ṣe yẹn kó pe àwọn ọlọ́jà lágbègbè wọn pétò.
Ó dà kọ́ ba gbọ̀ngàn náà ti ṣe bẹ́ẹ̀.
Ọba gbọ̀ngàn náà ti ṣe, mi ò tí gbọ́. Káwọn ọba káàkiri kan ṣe bẹ́ẹ̀, kán má dàgbó síbẹ̀, kán máa ṣe ní continuously, kán máa ṣe ní àṣegbà. Ṣe mọ̀ wípé àwọn tó kù Tó bá rí irú àpẹẹrẹ bẹ́ẹ̀ láti ilẹ̀ Yorùbá pé gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ń ṣe, ṣe mọ̀ pé àwọn ọba ilẹ̀ Haúsá náà bẹ̀rẹ̀ tiwọn. Táwọn ẹ̀ náà bá dẹ̀, tí àwọn ọba ilẹ̀ Ìgbò bá rí pé ó ti ń lọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé àwọn náà bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé ó ti yíká nìyẹn. Ṣe mọ̀ pé ìjọba ò wá ní ìdí kan tó máa sọ pé àwọn ò lè ṣe àbẹ́ ìgbà bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé hùrùhùrù tó ń kùn káàkiri ìgboro ń sìn alọ́lẹ̀? Kò sí táwọn èèyàn fẹ́ olótùú kan bọ́ sọ́jà, ẹni tó bá mú 5,000 dání kó rí nǹkan tó tó jẹ, tó tó lò, kó ríra wọlé. Ṣe mọ̀ pé kò ní sáriwo? Ṣùgbọ́n ìgbà téèyàn kan mú 5,000 dọ́jà, ìgbà tó máa fi ra nǹkan, tó máa fi ra ta lásán, kò sówó tó máa fi ra gàrí ńbẹ̀ mọ́. Ṣe mọ̀ pé ariwo máa wà? Tí àṣẹ bá wáyé lẹ́nu gbogbo àwọn ọba aládé ní ìsọ̀rí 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 láàrin àwọn àtàwọn ọlọ́jà ìlú wọn, tí wọ́n dẹ̀ fi òfin tì í, ṣe mọ̀ kán ti faṣẹ́ lé ìyálọ́jà àti àwọn parakò yìí lọ́wọ́. Kò dẹ̀ ní sọ́lọ́jà tí ò ní fẹ́ wá sọ́jà nígbà tí ò bá ti ní ọ̀nà míì tó máa fi jẹun. Ṣe mọ̀ pé wọ́n á comply pẹ̀lú òfin yẹn? Kí ìjọba lè ṣe àtìlẹ́yìn fún àwọn ọba aláyé tó bá gbé ìgbésẹ̀ yẹn, kán dẹ̀ wá yan àwọn task force. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn á lójútùú? So àwọn tí wọ́n ń kọ àkọlé yìí, mi sọ ìmọ̀ràn náà gbà, ṣùgbọ́n kọ́ mọ̀ wípé n tó ń ṣẹlẹ̀ nílùú kò gbọ́dọ̀ mú ìjáde ẹni tí wọ́n pè ní olórí aládé ilẹ̀ Yorùbá kó wá mú ìjáde wọn kó wá dínkù, kó wá sọ di ìjáde àbùkù. Bàbá wọ onírìṣà àwọn ọ̀fẹ́ lá o. Tẹ bá rí ọba Kánò tó bá fẹ́ jáde, ẹ mọ̀ pọ̀ bá ń fẹ́ lá. Tẹ bá rí bàbá wa Sùlù Gàmbàrí, èmi àti ìlú Ìlọrin tó bá ń jáde, ẹ wọn ò ní ìdásọ fún pé èèyàn ń fẹ́ lá. So kí àwọn èèyàn jọ kàn jẹ́ kí ọ̀wọ̀ ẹni tí ọ̀wọ̀ bá tọ́ sí, kàn jẹ́ ká bu ọ̀wọ̀ kalẹ̀ bọ́lá fún. Bàbá wa Ọ̀nìrìṣà ó kọjá ẹni tá a lè máa fi ẹnu àbùkù kàn. Onígbá ló dẹ̀ máa pe bẹ́ẹ̀ ní èkúfọ́ kí ọmọ aráyé kọ́ tó ṣe kí ni kọ́ tó bá fi kó ìdọ̀tí. So olótù, n tí mo máa sọ lórí yẹn nìyẹn. Kí n wá padà sórí ọ̀rọ̀ kẹta. Ṣe rí ọ̀rọ̀ kẹta yẹn, mo ṣe bí kìlọ̀kìlọ̀ nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ tó kọjá. Ṣe rí àwọn èèyàn wa nílùú Ìlọrin, èní ẹ̀túkúsáàrò, ọ̀la okúsáàrò, ẹ̀tú nìkan kọ́ ló wà ń gbó. Ǹgbà tá kúrò lórí ìfọ̀rọ̀wọ́rọ̀, mo lọ ṣe àwọn ìwádìí kan lẹ́kùnrẹ́rẹ́. Olótù, tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti ìlú Ìlọrin tó bá ń fi ẹnu àbùkù kan àwọn ẹlẹ́sìn tó kù, most especially ẹlẹ́sìn àbáláyé, tí wọ́n jẹ́ kó máa yé wa pé bí pé ẹ̀sìn mùsùlùmí nìkan ló wà láyé. Oníṣẹ́ ńlá ànábì mọ́mọ́, ṣe mọ̀ wípé bàbá tó bí kì í ṣe mùsùlùmí, bàbá yẹn ò sí láyé tí mùsùlùmí fi dé. Màmá tó bí oníṣẹ́ ńlá kì í ṣe mùsùlùmí. Abdullahi tó ń jẹ́ yìí, ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ń jẹ́ orúkọ yìí, orúkọ ni, kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn. So ṣé àwọn tí ẹ̀sìn mùsùlùmí ò bá láyé tí wọ́n ti lọ yẹn, ṣé gbogbo ọ̀nà máa wọ náà ni? Aláwù tí wọ́n ń pe Ọlọ́run yìí, tá a máa sọ pé Ọlọ́run ọba ìlékè ọlá, ọba Aláwù, ẹ̀sà orúkọ tí Arab, tí àwọn Lárúbáwá ń pe Ọlọ́run nìyẹn. Kò sí nǹkan kan tó important, attachment kankan ò sí ńbẹ̀. Bí Yorùbá ṣe ń pe Ọlọ́run ní Olódùmarè, tí Haúsá ń pè ní Ọ̀bánjíkì, tí Ìgbò ń pè ní Chineke, tí àwọn Ègùn ń pè ní Máwù. So bẹ́ẹ̀ làwọn ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ní orúkọ tí wọ́n ń pe Ọlọ́run ní èdè tiwọn. Òyìnbó pe Ọlọ́run ní God. Mo rò pé ẹ̀ ń dé olótùú. Now, ṣe rí kí àwọn àgbààgbà Tí wọ́n wà nílùú Ìlọrin, àwọn bàbá tó jẹ́ pé alápọ̀nlé ni wọ́n, kọ́ àdírẹ́sì iṣu yìí, torí pé tí wọ́n bá fi àwọn ọmọ wọn kan lẹ̀, wọ́n ṣe máa ń múra kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ wípé àwọn ẹlẹ́sìn míì tó bá fẹ́ ṣẹ̀sìn wọn, àwọn ò ní gbà wọ́n láàyè. Ìlọrin kì í ṣe kinní kan, nǹkan kan náà ti ń ṣe ìlú Ìlọrin kí ẹ̀sìn mùsùlùmí tó dé o. Kí wọ́n yéé dojú ìjà gọ́ńkó kọ àwọn tó jẹ́ Yorùbá. Wọ́n ṣe máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé Ìlọrin ò ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá rárá. Tàwọn àgbàlagbà yẹn ò dùn mí o, ṣùgbọ́n àwọn ọmọ píníṣí kan tó kàn máa wá dìde tó máa máa lákà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Tàbádẹ̀ worú àwọn ọmọ tá à ń sọ ìdàdà, wọn láṣọ tó da lórí kọ ni. Tó bá láṣọ tó da lórí kọ, wọn ò ní máa fi ẹnu àbùkù kan àwọn àgbàlagbà tó jẹ́ pé ẹni iyì ni wọ́n, ẹni ọ̀wọ̀ ni wọ́n. Bá àwọn náà ṣe ka àwọn àgbàlagbà Ìlọrin kún ẹni ọ̀wọ̀, wọn ò ní máa fẹnu kan àwọn Yorùbá bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà tí Yorùbá tí wọ́n sọ fún wọn, tí wọ́n sọ fún Ìlọrin pé ará Ìlọrin kì í ṣe ìlú àpọ́nlé, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, òwò kì í fowó lọ́rùn. Kọ́ pé àwọn ọmọ kéèké tó ń bọ́ sórí social media yẹn, àwa náà láwọn ọmọ tó ní àgbákò ọ̀rọ̀ lẹ́nu.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà, ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
TV, ojú wa tó lé, ojú wa tó kó.